إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله تعظيما لشأنه، وأشهد أن محمدا عبده ورسوله صلوات الله عليه وعلى آله وصحبه أجمعين. Ọpẹ́ fún Allah subhanahu wa ta'ala lẹ́yìn gbogbo orí ẹ̀ lọ́lọ́kan ọ̀jọ̀kan tó ṣe sísáìdì ẹnìkọ̀ọ̀kan wa. Adúpẹ́ fún ọba dẹ́dà, àyìn ọba dẹ́dà, àgbé ọba dẹ́dà, àgbé lógo. A ṣe ìkẹ́gẹ́ tó péye fún ẹni tí a fi sẹ́ra, èyí náà Nabi sallallahu alayhi wa sallam. Ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lẹ́yìn àwọn sọ̀hábà rẹ̀, ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lẹ́yìn àwọn tábìín àti atba tábìín, ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lẹ́yìn tiwa náà lọ́mọ́ṣàjẹ́ kí ìkẹ́gẹ́ mọ́ṣàjẹ́ ó lẹ́nìkọ̀ọ̀kan ọba mọ́jọ́ fò wá dọ́là ìpín méjì Ọlọ́run. Èyí tá a wá ń ṣe gẹ́gẹ́ bí ìjọsìn tí a níran kan lórí rẹ̀, ọlọ́mọṣàṣe ní àtẹ́wọ́gbà fẹ́mi àti èyí tá a wá ń pè ní ìjọsìn sọ ìjásí pé tí a bá gbé dọ́dọ̀ ọba dẹ́dà òfò lápadà mú. Ọlọ́run mọ́ṣàbá ṣe ìjọsìn tó tọ́, mọ́ṣàbá yí padà kó sọ́dọ̀ ìjọsìn tó tọ́ síwájú kí a tó kó lórí ilẹ̀. Ọlá ìpín méjì ọlọ́lá jẹ́ kan ṣọlọ́ wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa ti òní, àkọlé ọ̀rọ̀ wa náà ni waqtu zuhr fadailuha, waqtu salati zuhr fadailuha wa asaruha. Àkókò tí à ń kí ìrun zuhr tí ń jẹ́ ìrun àyílà, àwọn ọlá tí ń bẹ fún, bákan náà àwọn ohun tí ló fi ilẹ̀ gẹ́gẹ́ bí rípa ní dáadáa nígbà tí yẹn bá ń ṣe, láburú nígbà tí yẹn bá gbé jùlẹ̀ tí yẹn ò bá ṣe. Àkọ́kọ́ náà, ìrun tí ń jẹ́ ìrun, fassalatu sha'nun azimun inda Allah, lis-salah sha'nun azimun inda Allah. Ìrun tí ń jẹ́ ìrun ó pàtàkì lọ́dọ̀ Ọlọ́run bá dẹ́dà, wallah. Nígbà tí a bá wo òun subhanahu farada ẹ̀, ọba dẹ́dà ó ṣe ní ọ̀ranyàn, wa ja'alaha umudan lid-din, ó sì ṣe ní ohun tí ń jẹ́ òpó ẹ̀sìn. Nítorí pé àwọn sọ̀hábà radiyallahu anhu wọn yí pé wọn sì rí àwọn yí pé kankan, wọn sì wá rí kankan bí kèfèrí tó tó nígbà tí yẹn bá fi ìrun lẹ̀. Nígbà tí yẹn bá ti fi ìrun lẹ̀ báyìí, asba sahibuhu kafiran, ó ti di kèfèrí nígbà tí kò bá kírun mọ́. Tá bá wo ohun tí ń jẹ́ ìrun, kana farduha fi samawati al-ula, ọba dẹ́dà ó ṣe ohun tí ń jẹ́ ọ̀ranyàn ìrun láti sánmì keje, min bayni sa'ir ahkan al-islam, ní inú gbogbo ohun tí ń jẹ́ ọ̀ranyàn islamu tí a ń bẹ nínú rẹ̀. Ìrun tí ń jẹ́ ìrun, sánmà ni ọba dẹ́dà ó gbé pa ní àṣẹ nígbà tí Ànábì ṣe al-Isra wal-Mi'raj lọ sí sánmà tó fi lọ gba ìrun wa. Èyí báyìí á rí i pé kò sí fáwọn èyí tó kù nínú àwọn àkáàní tó kù, àwọn igun tó kù. Ẹ̀rí ìrun ó tayọ ohun tó ṣe ká ní pé à ń bẹ bí súnà, ìjókòó súnà là ń bẹ, àsìkò ń dé a lọ dìde ká kírun. Ìrun tayọ ohun tó já sí pé à ń bẹ lákòókò tá à ń so igi, àsìkò ń dé a dìde ká lọ kírun, à ń parí ìjà ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣẹ̀rí ìrun, ìrun tí ọba dẹ́dà ṣe ní ọ̀ranyàn ni. Bákan náà kò sì fi ojú tí ń rí, ojú tó ṣe ká ní pé ojú yẹ̀yẹ́ ọba dẹ́dà ò fi wò.
Kódà Nabi sallallahu alaihi wasallam tí bá ń bẹ lójú ogun, ọba dẹ́dà ṣe ohun tí ń jẹ́ salatul khawf, ẹ̀rí ìrun tí a mọ̀ kí lásìkò ogun, ọba dẹ́dà ó sọ, ó ṣe ohun tí ń jẹ́, ó fi lélẹ̀, ẹ̀rí ó fi lélẹ̀, tó túmọ̀ sí pé ìrun kì í ṣe ohun tó ṣe ká ní pé a kì lákòókò tí a fẹ́, àbí a kì nígbà tó wù wá, àbí a kì á filẹ̀ lásìkò tí àwa fẹ́ lápadà kí ìrun ó tayọ wọn ìṣe yẹn. Nam fasalatu silatu bainahu subhanahu wa ta'ala wa baina ibadihi. Ìrun tí ń jẹ́ ìrun relation ni, ìdá okùn kan ní láàrin wọn àti ẹrú sí ọba adẹ́dà tí ò gbọdọ̀ já. Ẹ̀rí wa raha lil mu'min, ló sì gbọdọ̀ mọ jẹ́ ohun tí ń jẹ́ ìfọ̀kànbalẹ̀, ìsinmi fún mùmíní. Ẹ rí i pé gbogbo ìgbà la máa wà nínú wàhálà ètò ìgbésí ayé wa. Àsìkò tíyẹn ó wà lérí ìrun, àsìkò tíyẹn bá ń bẹ lérí ìrun yẹn, àsìkò gan yẹn lára ń sinmi, ara fúyẹ́ tí fi ń bọ́ ọba adẹ́dà sọ̀rọ̀. Wàhálà la ṣe láyé, billahi wàhálà ni. Àsìkò tá a bá ń bẹ lérí ìrun, àsìkò yẹn gbọ́dọ̀ farabalẹ̀. Àyè pé àsìkò yẹn á farabalẹ̀ dáadáa. Òun ni máa ń yà mí lẹ́nu lólu mi bá ń bẹ lérí ìrun bí pé wọ́n gbé ọ lọ sí lérí ni, kò ní wà dáadáa, kó wọ́n sàtẹ̀jáde kó nínú òun, ó sì lè jókòó kí ìṣe fún wákàtí 3, kó dúró pé ìhun tí wọ́n fẹ́ kí, ìhun wákàtí tó fẹ́ kí, ọ̀kan náà wákàtí tó fẹ́ kí, kó tẹ̀ ṣe 15 minutes kó fi kí, ìnira ló padà jẹ́ fún. Gbogbo yìí báyìí tí bá ń ṣẹlẹ̀, ìtọ́ka ni pé líle ń bẹ nínú ìgbàgbọ́ wọn. Ẹ̀rí ìgbàgbọ́ ti le, ọkàn ti dógùn, ọkàn ti le, ẹ̀rí ọkàn ò rọ̀. Ẹ̀rí ìdán fasolatu sila bayna rabbihi wa bayna ibadihi wa hiya rahatu lil mu'min, rahatu lil mu'min. Ẹ̀rí ìfọ̀kànbalẹ̀ ni, ìsinmi ló gbọ́dọ̀ jẹ́ fún mùmínì tí mùmínì bá ń kí. Tí èèyàn bá wà ní òun lóòótọ́, ó gbọ́dọ̀ yí pé inú ìfọ̀kànbalẹ̀ ló ń wà. Àsìkò tó ṣe ká ní pé èèyàn wà nínú ìrọ̀rùn jù lọ nínú àkókò ilé ayé yẹn, òun lásìkò tí èèyàn bá ń bẹ nínú ìrọ̀rùn. Ẹ̀rí wà báàbù lis-sa'a wa qurratu ayni, wa qurratu ayni lil muqinin al-khashi'in. Gbogbo àwọn tó ṣe ká ní pé wọ́n ní ìgbàgbọ́ àrídájú, wọ́n sì ń gbọ́, wọ́n sì gbọ́ Ọlọ́run, wọ́n sì ń páyọ̀ Ọlọ́run bọba dẹ́dà. Nígbà tí wọ́n bá ń kírun, ojú wọn ó mọ̀ wà ní, báwo la ti ń pè, ojú wọn ó ló tutù, àsìkò yẹn á rí pé ojú wọn tutù. Naam, wa hiya sábàbù li rizq wal falah. Ẹ̀rí sábàbí rizqu, sábàbí àsìkí, gbogbo àtàlẹ́ àsìkí kiri. Ẹ̀yìn ìjẹ́ àní ní àkókò tó ṣe wá fi mọ̀ súnmọ́ Ọlọ́run ọba nígbà tá a bá ń kírun, àsìkò tá a bùkátà àdúrà ni. Nígbà tá a bá ń yaná fílà, à ń kí ọ̀rọ̀ à ń yaná fílà, àsìkò yẹn bùkátà àdúrà. Ẹ̀rí èmi ló dé tá a lè pọ̀ Ọlọ́run ọba, wa nahnu sajidun, tá ń bẹ́ sujud. Ẹ̀rí tó ṣe ká ní pé àìtí ẹ fi mọ́ súnmọ́ ọba adẹ́dàá jù lọ nínú ìhun, òun náà lásìkò tí ń bẹ́ sujud. Gbogbo àwọn kan yìí la gbàgbé nìyà fi ń jẹ wá. Mùsùlùmí ò gbọdọ̀ wálé ayé kó wá jìyà. Mùsùlùmí tó wálé ayé tí ń jìyà, àìmọ́ mọ ẹ̀sìn yẹn ni, àìmọ́ ṣe ẹ̀sìn dáadáa ni. Nígbà tó ṣe ká ní pé àfẹ́ ṣe ẹ̀sìn bí tí ọba adẹ́dàá ṣe pa wá láṣẹ, à ń ṣe ẹ̀sìn bóyá pé a ní àwọn bàbá kan tó ṣe ká ní pé Ọlọ́run ọba tó rán wa lẹ́yìn Ànábì sallallahu alayhi wa sallam. Ẹ̀rí fasalatu hiya babul sa'ada, ojúpọ̀nà oore ni, as-sa'ada oríire. Ẹ̀rí wan najah ìyege, wa mazhab al-ham wal-gham, ìzá ló máa jẹ́ ohun tó máa gbé yuzhi, yani muzhiba, ẹ̀rí ohun tí ó máa gbé èhù, ohun tí ń tó jọba ní ọkàn yẹn tó yẹn ń wò jùlọ, wal-gham ìbànújẹ́, wala yuhafiz alayha, èèyàn kan ò ní tẹ̀lé, èèyàn kan ò ní gbìyànjú láti mọ kí ìwọ̀n dédé, àyàfi kó ṣe kí ni, kó ní ìdàgbàsókè. Tí èèyàn bá sì, ẹni tó sì, ẹni tó sì fi, ẹni tó tẹ̀lé, tí ò ṣọ́ àkókò òun, á rí pé ìṣòro ẹ̀ akọni, ìṣòro akọni máa bẹ pẹ̀lú ẹ̀. Ẹ̀rí Ọlọ́run sọ fẹ́mi àti ní pé wasta'inu bis-sabri was-salah wa innaha lakabiratun illa 'alal khashi'in. Ọlọ́run ní ista'inu, ẹ wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ àwọn Ọlọ́run ọba, Kẹfí ohun tí ń jẹ́ asọ́bùrù, yàní sùúrù ṣíṣe, àti ohun tí ń jẹ́ ìhun, ẹ fi wá ìrànlọ́wọ́, ẹ fi tọ́ ìrànlọ́wọ́, ẹ fi béèrè kan lọ́dọ̀ Ọlọ́run ọba dẹ́dà. Allahu akbar kabir. Ìyẹn gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Kí ni mùsùlùmí ṣe tó pé Ọlọ́run ọba dẹ́dà tí ń gbọ́ ọ̀nà ibi tó yẹ kó gbọ́ ẹ, èyí tó fi kọ́ sára, èyí tó kọ́ sílé, èyí tó rì sílẹ̀, èyí tó rì sísọ̀, èyí tí wọ́n sísọ̀, èyí tí wọ́n sílé, kí la fi dà? Kí ni mùsùlùmí ó fi dà tó sì ní ọba tó bá ní pé kó pí òun? Ọlọ́run ista'inu bis-sabri was-salah. Ẹ̀rí, ẹ wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ ọba yín, ẹ̀rí oríire, àánú, ẹ̀rí ẹ fi ohun tí ń jẹ́ ìhun àti ohun tí ń jẹ́ sùúrù, ẹ fi wá ìrànlọ́wọ́. Wa innaha lakabiratun illa 'alal khashi'in. Ó ní ohun tí ń jẹ́ ìhun, kéèyàn máa pọ̀ lẹ́ni tó máa kírun, ìhun tó le ní, ohun tó le illa 'alal khashi'in. Ẹ̀rí àyàfi Ọlọ́run ṣe rọrùn fáwọn kan, àwọn tó páyà Ọlọ́run ọba lọ́lọ́run ṣe rọrùn fún. Ẹ̀rí nígbòlò mí ní tàbá ní kó gbìyànjú láti bomi, kó ṣàlàlà, kó kírun, àìpé inú ìnira ló mọ̀ kó rẹ̀ sí pé báwo ló fẹ́ kó òun fẹ́ kírun ní kí ni wàhálà ohun tó ń wá di èso tó ń wá di ló padà bíyà. Ẹ̀rí àníyàn lásán náà kò gbà náà. Ẹ̀rí tá ní ò bá sì ti gbà, tó bá ní òun fẹ́ ṣe, òfo ló padà mú. Wọ̀ sọ̀látù zuhr, sọ̀látù zuhr ó ní àkókò ẹ̀. Li sọ̀látù zuhr waqtun, ó ní àkókò ẹ̀. Wọ̀ sọ̀látù zuhr mina sọ̀làwat al-khams al-mafruḍa. Ẹ̀rí ìrun tí ń jẹ́ ìrun zuhri, ìrun àyílà, ọ̀kan náà àwọn ìrun wákàtí márùn tí ọba dẹ́dà ṣe ní ọ̀ranyàn lọ́rùn gbogbo ẹni tí ń jẹ́ mùsùlùmí ni, gbogbo ọmọ èdè ènìyàn ni. Ẹ̀rí wàsúnmíyà sọ̀láta al-ula, a máa ń pè ní sọ̀lá ẹ̀rí sọ̀látul ula, súnmíyà ti sọ̀láta al-ula, a máa ń pè ní ìrun àkọ́kọ́. Li'annaha awwal sọ̀lá sọ̀láha nàbí sallallahu alayhi wa sallam. Nítorí pé ìrun tí ànábì kọ́kọ́ kí nígbà tó dórí ilẹ̀, òun náà ni sọ̀látù zuhr. Ànábì kí ìrun àsùbá fáwọn, báwo láti pé àwọn ànábì Ọlọ́run ọba ní Baitul Maqdis. Ẹ̀rí nígbà tó wá padà wá Mákà, ẹ̀rí ìrun àyílà ló kọ́kọ́ kí fún àwọn sọ̀hábà. Ẹ̀rí ìrun àyílà ló kọ́kọ́ kí. Ẹ̀rí li'annaha awwal salatu sallaha an-nabi sallallahu alaihi wasallam ba'da awdatihi min rihlati al-Isra wal-Mi'raj. Nígbà tó lọ sí Isra wal-Mi'raj, ìrun tí ànábì wá kí tó jẹ́ ìrun àkọ́kọ́, ìrun àyílà ni. Ẹ̀yìn wa fi kawniha tusamma salata al-ula hadith Abi Barza al-Aslami radiyallahu anhu. Wọ́n máa ń pè salatul ula, ìrun alákọ̀ọ́kọ́. Ẹ̀rí tí fi ń tọ́ka pé òun náà ni ìrun alákọ̀ọ́kọ́. Ẹ nígbà tí wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ nípa, wọ́n bá fẹ́ sọ̀rọ̀ nípa fíkíù, tí wọ́n bá débi awqatu salat, awqatu salawat al-khams, ẹ̀rí àwọn àkókò ìrun àwọn wákàtí márùn-ún, wọ́n kọ́kọ́ máa ń gbé lérí sọ̀látù zuhr, ìrun àyílà. Ẹ̀rí nítorí pé òun ni ìrun àkọ́kọ́. Wọ́n wá ní wàfikà ní tusamma sọ̀látù al-ula. Ìdí tí a fi máa ń pè bẹ́ẹ̀ sábà tí ìdí ohun tó bí pípè bẹ́ẹ̀ ni pé hadithu Abi Barza al-Aslami, hadisi baba Barza tí ara Aslami, ìran Aslami radiyallahu anhu, lama su'ila ani salati nabi, nígbà tí wọ́n bí nípa ìrun ànábì sallallahu alayhi wa sallam, ó ní qal kana yusalli al-hajira allati tad'unaha al-ula. Ànábì máa ń kí ohun tá ń pè yàní al-hajir, èyí tí wọ́n ń pè ní àkọ́kọ́. Nítorí kí ló ń pè ní hajir? Nítorí sábà pé òun ní ìhun tí a máa ń kí lásìkò tí ìgbà tí idha ishtadda al-har, inda shidad al-har, ẹ̀yí nígbà tí òun bá mú Tí ṣàlọ́ wà tó ń mú ẹ̀rí, àwọn àkókò yẹn ni wọ́n máa ń kí, èyí tí wọ́n máa ń pè ní el-ula hina tadhadu ash-shams, nígbà tí òun bá ṣe kí ni, òun bá yẹ àtàrí, ẹ̀rí, òun yẹ kó látàrí, ẹ̀rí, wọ́n máa ń pè as-salatul ula. Waqtuha, àkókò ẹni wasatu nahar ba'da zawal aqba tasjir jahannam. Ẹ̀rí, àkókò ẹni àárín ọ̀sán, ọ̀sán níbẹ̀rẹ̀, ó láàrin, ó níparí, àárín ọ̀sán, àárín ọjọ́, ẹ̀rí, lákòókò yẹn òun la máa kí. Aqba tasjir jahannam, nígbà tí iná jahannama tí ń mí, ẹ̀rí, gbígbóná ń yọ jáde. Famu'addi salati zuhr yastajir billahi ta'ala min adhabi jahannam. Gbogbo ẹni tí wọ́n ń kírun salatul zuhr, ìtumọ̀ ẹ̀ ni pé ń wá ìṣọ́ ní ọ̀dọ̀ ọba dẹ́dà, ẹ̀rí, níbi ìyà iná. Hada min bab tasjir yastajir, ẹ̀rí, ń wá ìṣọ́ gbogbo nígbà tí wọ́n máa ń kí ìrun zuhr, ẹ̀rí, ìtumọ̀ ẹ̀ ni pé kó máa wá ìdáàbòbò lọ́dọ̀ subhanahu wa ta'ala níbi ìyà iná jahannama. Kulla yawmin ba'da tasjirihim, gbogbo ìgbà, ba'da tasjiriha, gbogbo ìgbà náà ni ọmọ èdè nìyẹn gbọ́dọ̀ mọ wá ìṣọ́, ẹ̀rí, àì gbogbo ìgbà náà ni iná yìí máa ń pò hẹ̀ láwọn àkókò yìí, iná jahannama. Tọ́mọ èdè náà bá sì wá ń kí òun zuhr, ìtumọ̀ ẹ̀ ni pé ń wá ìṣọ́ lọ́dọ̀ subhanahu níbi ìyà jahannama. Nígbà tí yẹn bá pọ̀ lẹ́ni tí ń kí bẹ́ẹ̀, hariyun biman hafaza ala zuhr an yanjuha min adhabin nar. Léyìí tó súnmọ́ ni pé gbogbo ẹni tó ṣe ká ní pé ó gbìyànjú tí wọ́n ń kírun ní àkókò yìí, tí ń kírun zuhr ní àkókò yìí, àkókò zuhr, èyí tó súnmọ́ ni pé pẹ̀lú ìyọ̀ǹda Allah subhanahu wa ta'ala, Ọlọ́run padà kó yọ kó nínú iná jahannama. Ẹ̀rí tabawo hadith Amru na Abasa as-Sulami radiyallahu anhu, òun náà gba hadith wá fún wa. Ẹ̀rí, ó ní anna nabiyya sallallahu alayhi wa sallam qala lahu an waqtin. Ẹ̀rí, Ànábì sọ fún òun nípa àkókò kan. Ẹ̀rí, summa salli fa inna salata mashhuda mahsura hatta yastaqilla zil. Ẹ̀rí, Ànábì ní kó gbìyànjú kó kárẹ̀ ró níbi ìrun, lẹ́yìn náà kó wá kí ìrun. Ẹ̀rí, kó wá kí ìrun hatta yastaqilla zil bí rahma. Ẹ̀rí, títí di pé ìwọ̀n tí ń jẹ́ òjìjì, ẹ̀rí, ìwọ̀n tí ń jẹ́ àkókò tí ó fẹ́ mọ́, àkókò tí a rí pé kí òun tó yí àtàrí. Ẹ̀rí, tàbá pé òun bá yẹ tó òun fẹ́ yí àtàrí, kí ẹrú gbìyànjú láti kí láti gbìyànjú láti kóra ró níbi ìrun. Ẹ̀rí, nítorí pé àkókò yẹn ìwọ̀n tí ń jẹ́ iná jahannama ìmọ̀ ń pò ẹ̀ tí máa ń mí. Fa iza akbal fi, tàbá rí òjìjì tó bá ṣe ká ní pé ó ti yí àtàrí, fasal, kíyàn gbìyànjú kíyàn kí wọn. Fa inna salata mashhuda mahsura hatta tusalli al-asr. Ìrọ́mọ̀ wá kíkí ló mọ̀ wà bẹ́ẹ̀ lórí pé a mọ̀ kí títí a fi rí ìrun àkókò àlásà yóò fi tó. Ẹ̀rì, àsìkò ìrun tí ń jẹ́ ìrun ṣíwájú ká tó kí ìrun zuhr, àkókò kan bẹ́ẹ̀ ń bẹ̀ tó ṣe ká ní pé nínú sharia Islam A ò gbọ́dọ̀ sọ pé a fẹ́ kí ìrun ní àkókò yẹn síwájú kí òun tó yí àtàrí. Ìzán wàhádà qabla zawal aw qabila zawal, ẹ̀ síwájú kí òun tó yí àtàrí, tí òun bá ń bẹ ní àtàrí sánmà, a gbọ́dọ̀ kóra ró pé àṣekíni àní kí òun ká àníyàn náfìlà. Ẹ̀rí títí a fi rí pé tóun bá yí àtàrí, ẹ̀rí àsìkò tóun yí àtàrí, òun yí àtàrí lọ síbi jihatul maghrib, lọ síbi pé ibi tóun wọ̀. Ìgbà tóun dúró ní àárín sánmà yẹn ló máa lọ síbi ìwọ̀ oòrùn. Àsìkò tó tẹ̀ tí ń lọ síbi ìwọ̀ oòrùn yẹn, a rí pé wọ́n ti ń jẹ́ àwọn òbòjí, àwọn òjìji tí ń bá tó wà wájú tẹ́lẹ̀, òun náà ó tẹ̀ ní kékeré tó máa wà ní ẹ̀gbẹ́ wa tó máa bá wa lọ. Àsìkò yẹn ìwọ̀n tí ń jẹ́ ìhun àyílà ó ti tó. Fa ulima bi hadha al-hadith anna tanaffula bis-salati qabila zawal manhiyun anhu. Ẹ̀yí láta hadithi agbàgbọ́ yìí pé wọ́n ti ń jẹ́ tanaful, afẹ́yẹnáfílà, ẹ̀yí síwájú kí òun tó yẹ àtàrí, ẹ̀yí síwájú kí òun tó kò lérí àtàrí wa, ẹ̀rí àyí pé ohun tí a ṣe léèwọ̀ ni, ohun tí ò nẹ́tọ̀ ni. Wa huwa ma yusammi qa'im az-zahira alladhi yani tasjiru fihi jahannam, àkókò tí iná jahannam máa ń pò hẹ̀. Ẹ̀rí kama fi hadith Uqba ibn Amir radiyallahu anhu, gẹ́gẹ́ bí ó ṣe wà nínú hadith Uqba ọmọ Amir, kí ọba dẹ́dà kí ó bá jọ kó bá ń kẹ́, ó ní salasu sa'atin, ó ní àwọn àkókò mẹ́ta kan bẹ. Ẹ̀rí kana Rasulullah sallallahu alayhi wa sallam yanhana an nusalliya fihinna aw naqbara fihinna mawtana hina tatla shams. Inú àwọn àkókò yìí mẹ́ta tí Ànábì sallallahu alaihi wasallam máa ń kìlọ̀ fún wọn, tó sì ṣe léèwọ̀ fún wọn pé àwọn ò gbọ́dọ̀ ṣe kíni, àwọn ò gbọ́dọ̀ kírun nínú rẹ̀, ìrun náfìlà, àwọn ò sì gbọ́dọ̀ sí òkú tí àwọn nínú rẹ̀. Ẹ̀rí títí ìrun hina tatla shams, àkókò ní ìgbà tí òòrùn bá yọ. Ẹ̀rí nígbà tí a bá kásù bá bùṣe, a máa retí kóòrùn yọ. Nígbà tóòrùn bá yọ báàzìrà hatta taqtafi, títí ló fi gbé orí. Àwọn àáfàá wọ́n ṣe tẹ̀kdíra máa ń wọ́n níwọ̀n pé bíi 15 à 20 minutes lẹ́yìn ìgbà tí òòrùn bá ṣe kíni, ó bá yọ. Ẹ̀rí wa hina yaqumu qa'imu zahira hatta tamila shams. Ẹ̀rí bákan náà ní ìgbà tí òòrùn tó bá wà ní àtàrí, a kì í yan náfìlà, a ò gbọ́dọ̀ sin òkú. Ẹ̀rí bákan náà nígbà tí òòrùn bá ń palẹ̀ mọ́ láti ṣe kíni, láti wọlé lọ sùn, ẹ̀yí láti wọlé lọ sùn, a ò gbọ́dọ̀ ṣe kíni, a ò gbọ́dọ̀ kí, a ò gbọ́dọ̀ yan náfìlà. Ìzáfà waqtu zuhr, waqtu zuhr ń bẹ yabtadi yani min waqti zawal, ay min ba'di zawal, ay lẹ́yìn ìgbà tí báwo la ti pè òun bá ṣe hina zalati shams, yani fi wasati sama, nígbà tí òun bá ti yẹ kó ní àárín sámà, ẹ̀yí òun yẹ kó òun sí ní àárín sámà, ìsán ìhun tí ń jẹ́ ìhun àyílà ó ti bẹ̀rẹ̀ lákòókò yẹn, ó ti bẹ̀rẹ̀ lákòókò yẹn. Síwájú ẹ̀ kòbílẹ̀ zawal, síwájú ẹ̀ nígbà tó òun wà ní àtàrí kó wá, ẹ̀rí èyí ni òun wà ní àárín sánmà. Tó òun bá wà ní àárín sánmà, kò nẹ́tọ̀ ká ṣe kí ni, ká sọ pé a fẹ́ kí òun títí nítorí àkókò yẹn, àkókò tí báwo la ti pè é, ìmọ̀ ń pò ẹ̀ ni iná jáde mi mọ̀ ń pò ẹ̀, ìmọ̀ ń pò ẹ̀. Naam. Nínú àwọn tí a wá fẹ́ fi sọ̀lá nínú zuhur tí a ń sọ yìí báyìí, àlàyé nípa ìrun àyílà. Idha ishtadda al-har, inda ishtidad al-har, nígbà tí òun bá mú, súnà kan bẹ tó ṣe ká ní pé ọ̀pọ̀ nínú wa náà ni agbàgbé rẹ̀.
Ọ̀pọ̀ nínú wa náà ni àmọ́ ìkàkún ó sún wa débi pé à ń lò ṣẹ̀mí pé àmọ́ nígbà tí òun bá le, ustuhibba al-ibrad bizuhr, à ń fẹ́ pé kí yẹn gbìyànjú láti kí ni kí yẹn inú wọn tí a fẹ́, ààrẹ min babil istihbab, inú wọn tí a fẹ́ ni pé kí yẹn gbìyànjú láti lè sún àkókò àyílà wá ìgbà tí a rí pé tútù ń bẹ àti kóònù ẹ̀gbóná. Ẹ̀rí tí òun bá le, ẹ̀gbóná wà, kákóònù ẹ̀gbóná, tútù ń bẹ. Ìdá ustuhibba al-ibrad bizuhr, ẹ̀rí wa huwa ta'khiruha an awwal waqtiha, òun náà ni ká sún ìwọ̀n tí ń jẹ́ az-zuhr, èyí tí ń jẹ́ àyílà, kò ní àkókò rẹ̀ lọ síbi pé a máa fẹ́ lọ síbi àìlásàrì, ẹ̀ ló fẹ́ mọ́ súnmọ́ àlásàrì, débi pé àwọn jàmáà bá wá ní àkókò yẹn, ó ní à lè kí ìwọ̀n tí ń jẹ́ àyílà, kí wọ́n tún gbé mọ́sálásí lẹ́ẹ̀kan náà, kan ṣe kí ni, kí wọ́n kí kan dóde waqtu al-asr, àkókò àlásàrì, kan sì kí al-asr. Ẹ̀hìn wọ́n ní istihbab al-ibrad, yustahabbu al-ibrad bizuhr wa huwa ta'khiruha, ta'khiru salati az-zuhr an awwal waqtiha. Ẹ̀yí ká lọ ìrun zuhi lára, ẹ̀yí ká lọ lára, ẹ̀yí ká má kí ní àkókò ìbẹ̀rẹ̀, hatta tazhab shiddatul har. Ẹ̀rí èyí ni títí ohun tí ń jẹ́ ìgbóná tó lè yìí ló padà ṣe kíni, ló padà lọlẹ̀. Mura'ata liman yamshun ila salah, èyí báyìí a máa ṣe lẹ́yìn tó ṣe ká ní pé kíni, a fi mọ́ fún àwọn kan ní àǹfààní, a fi mọ́ jẹ́ kí ara fi rọ àwọn kan, àwọn tó fẹ́ wá mọ́sálásí. Ẹ̀rí wa manaziluhum ba'ida, tó yà sí pé ohun tí ibi tí wọ́n ń gbé ibi tó jìnnà ni anil masjid, waliyakuna annahum, yani waliyakun annahum yakhshawna fi salatihim. Ayé èyí ló máa jẹ́ pé àmọ́ wà àmọ́ ló mọ̀ súnmọ́. Ẹ̀rí èyí ló já sí pé kí wọ́n máa ń bẹ lẹ́nu tó ṣe ká ní pé wọ́n ní ìfọ̀kànbalẹ̀ àti ìpáyà ó ṣe kí ni ló jọba nínú ọkàn wọn nígbà tí wọ́n ń kírun. Nígbà tí wọ́n máa ń kírun náà àkókò kan ṣe wá pé kí ni òun mú rẹpẹtẹ, òun hàn rẹpẹtẹ, ẹ̀rí inú ìnira tí yìí wà. Ẹ̀rí bíi pé ká sọ pé a fẹ́ lọ láha díẹ̀, ẹ̀rí lásìkò tí ẹ̀tú wà, ẹ̀rí pé ibi ohun tí ń jẹ́ khushu, wa hadha matlub fi madha fi salati shar'an, wọn tí a bùkátà nínú ìrun ni, ẹ̀rí nínú ẹ̀sìn wa ni, kì í ṣe ohun tí a bá fẹ́, ẹ̀rí nítorí pé lúbù ló jẹ́, inú àwọn lúbù ẹ̀nu ayò kan ló jẹ́ fún ìrun al-khushu. Nígbà tí èèyàn bá ń kí wọn, tàbá ṣàfẹ́kù wọn tí ń jẹ́ tàbá ṣàfẹ́kù wọn tí ń jẹ́ ìpayà ìsán, ìwọ̀n tí ń kí ìwọ̀n tí ò nẹ́mi ni. Àbá sì fẹ́ tí èèyàn bá fẹ́ àwọn ohun tó ràn wá lọ́wọ́, àwọn nǹkan tó padà ràn wá lọ́wọ́ jù lọ, òun náà ni pé gbogbo ohun tó jẹ́ sábàbí tó lè mú ìpáyọ̀ Ọlọ́run ọba wá nígbà tá a bá ń kírun, kí yẹn gbìyànjú ká mẹ́tẹ̀rẹ̀ fúnra wa. Ẹni tí ń kírun nínú fantilo àti ẹni tí ń kírun níbi tó yẹ pé, àbí ẹni tí ń kírun nínú AC tọ́dàbá dàdàbà ṣe ní mọ́sálásí, tá a ṣe air condition sí mọ́sálásí, tó já sí wọ́n pé o ò fẹ́ yànmùyánmú kan tó fẹ́ gbà ọ̀ tó fẹ́ gbòòsì, àti ẹni tí ń kírun níbi yànmú tí yànmùyánmú ti panpanpanpan, á rí pé ihun tí a lè fi wéra wọn ni. Ìdá gbogbo ohun tí ó mú ìpáyọ̀ Ọlọ́run ọba tó ràn wá lọ́wọ́ níbi ìpáyọ̀ Ọlọ́run ọba tí a bá mú wá, ẹ̀rí tí ò takò ẹ̀sìn tí a bá mú wá, kò sí ohun tó bú. Gẹ́gẹ́ bí nísìn, gẹ́gẹ́ bí àpèjúwe tí wà fúnra wa nísìn, ibrad bizur, ká kí wọn tí ń jẹ́ àkó, ká kí wọn tí ń jẹ́ zuri àyílà, ká kí lásìkò jẹ́ pé kí ni kì í ṣàsìkò ìgbóná tàbí pé àkókò ẹ̀ ni o, a máa sún dé pé kò bẹ́ẹ̀ lọ́la ànsìrì ń bọ̀, àwa kì tá a fi kí nínú ẹ̀tù tara wọ́ wà nínú ìdáṣáṣá ẹ̀rí náà.
Wa hadhihi hiya sunnatu nabi sallallahu alayhi wa sallam kama akhbar anha Anas radiyallahu anhu. Tá bá wo ìlànà yá pé ìlànà kan tó ṣe pé jẹ́ súnà nabi sallallahu alayhi wa sallam, bí tí a ṣe gbà látọ̀dọ̀ àfáwà sọ̀hábí àgbà tí ń jẹ́ Anas radiyallahu anhu, ó ní kana nabi sallallahu alayhi wa sallam idha ishtadda al-bard bakkara as-salah. Wọ́n nígbà tí ẹ̀tù bá ń bẹ, ànábì máa ń yára kí ìrun ní àkókò ẹ̀, nítorí pé yustahabu ta'jilu as-salah wa hadha huwa. Gbogbo ohun tí ń jẹ́ ìrun, a máa ya àtètè máa ń kí ní wákìtù àkọ́kọ́, àkókò obìnrin lákọ́kọ́ máa ń kí, àyàfi sọ̀látùl ìṣà. Bí tóun bá ṣe ń pẹ́ sí lọ náà ni orí ó ṣe kí ni orí ẹ̀ máa ń dàgbà sí. Ẹ̀rí ìjòyè wa idha ishtadda al-haru abrada bis-salah. Ẹ̀rí ní ìgbà tí ìgbóná bá ń bẹ, ẹ̀rí tí ṣàlọ́ ń bẹ, ànábì a máa kí ní àkókò ẹ̀tù, ẹ̀rí ló sùn wá qabila al-asr, àkókò tó súnmọ́ àlásàrì ànábì ò fi kí. Ẹ̀rí ìdá àwọn súnà kan tó ṣe ká ní pé kí ni ó ṣe bí èyí tí ó fẹ́ kú lọ́dọ̀ wa ni, nítorí pé nígbà tí a ti fi sí àkókò tá a fẹ́ kírun báyìí, ẹ̀rí ó àsìkò gbóná ń bẹ o, àsìkò gbóná sí o, à ń kí ìwọ̀n ní àkókò tí a ti fi sí. Tá a bá sì lọ lára lẹ́nu pé fi ń ṣe ìhìyàwó súnà, lẹ́ni tí fi ń jẹ́ súnà, tí fi ń ṣe ìhìyàwó, tí fi ń jí súnà, oríire ní fún àtúnṣe tàbí ṣùgbọ́n. Naam, nínú àwọn tí abùkátà fi sọ̀láti az-zuhr, àsúnà italatul qira'a fi sọ̀láti az-zuhr. Nínú súnà ní pé ànábì máa ń gbìyànjú láti ka kìrá tó gùn díẹ̀ nínú ìrun zuhr, ìrun àìlà. Àná Abi Qatada radiyallahu anhu anna nabiyya sallallahu alayhi wa sallam kana yaqra bi ummil kitab wa surati ma'aha fi rak'atayn ulayayn min salati zuhr wa salati al-asr wa yusmi'una al-aya ahyanan. Ẹ̀rí ó wà nínú hadith tí Abu Qatada gbà fún wa tó ní pé Ànábì sallallahu alaihi wasallam máa ń ka Ummul Kitab, èyí ni Suratul Fatiha, tá a náà máa gbé Suratul Fatiha rukun min arkani salah, eegun kan náà wọ eegun ọ̀hún. Téèyàn bá ń kí ohun tí ò bá mọ Suratul Fatiha, ìwọ̀n ò gbà. Téèyàn bá kú bẹ́ẹ̀, ó kúkú gífà ni. Ikú tó nítumọ̀, ikú ẹ̀sìn lèèyàn kú. Ẹ̀rì kò sí bí téèyàn ó ṣe dàgbà tó, èèyàn yìí tijú láti kọ́ nípa ìmọ̀ ẹ̀sìn yẹn. Àyè tijú fi kọ́ nípa ìmọ̀ ẹ̀sìn, àmọ́ wá mọ́ ẹ̀sìn ni. Ànábì sallallahu alaihi wasallam bu'isa wa kana umruhu arba'ina. Ẹ̀yìn Ànábì Ọlọ́run gbé yín dé, ọdún rẹ̀ kàhántà ni. Ma'a dhalika, àwọn èèyàn wà tí wọ́n ju Ànábì lọ lákòókò náà, wọ́n ṣàṣe, wọ́n sọ wọ́n dà, wọ́n fi ra wọn lẹ̀ fún ìmọ̀. Kí ló dé táwọn lè á fi ra wọn lẹ̀ fún ìmọ̀ nísìn? Tó bá ṣe ká ní ọ̀nà okòwò kan, ọ̀nà okòwò kan ni wọ́n rí ni wọ́n pè wá sákèésí ni àti wà pẹ́. Èdè ohun tí Ọlọ́run bá lè fi dá wa, òun náà ni ẹ̀sìn. Inú ohun tó sì jẹ́ pàtàkì ibẹ̀ tó jẹ́ kí ọkàn ẹ̀wù rọ̀, òun náà ni kí ẹ̀wù kó kí ìhun, kó máa kí ìhun ní ilé, kó kí jàmá, kó má wo èèyàn kan, àfá kan àbí ṣéwùn kan, ẹ̀hẹ́ o, má wò yìí ni. Ànábì lọ́lọ́run bá rán sí wa. Ànábì lọ́lọ́, ànábì sì fi yé wa pé ọkùnrin máa ń kírun mọ́sálásí ni, ọkùnrin ò yí kírun lé. Ọkùnrin mọ́sálásí lọ, ilé ọkùnrin ní mọ́sálásí ni ọkùnrin máa ń kírun, ọkùnrin yìí kírun lé, obìnrin ní máa ń kírun lé. Ó ní oore fún obìnrin kó kírun lé ju kó lọ mọ́sálásí lọ. Ẹ̀rí nígbà wo tó lọ mọ́sálásí, nígbà tó ṣe ká ní pé tó bá mọ̀ pé òun wà nínú aṣọ kan tó ń bu gbogbo ara tòun, aṣọ tí ò sí pé ó fún pọ̀, kì í ṣe àtúnṣe pé kí ni ríran ń rí èèyàn, àwòrán akọ́lẹ̀ ń gbé jáde, kì í ṣe aṣọ yẹn. Ẹ̀yìn Ó sì ní àlàáfíà níbi pé káyí pé ló ní àlàáfíà ní lílọ, ló ní àlàáfíà níbi bíbọ̀, kò ní àwọn èèyàn kò ní kọjá ẹnu àlà lérí rẹ̀. Gbogbo àwọn kan nígbà tí a bá wò kó tó lè lọ mọ́sáàsì pọ̀lú pé ó fẹ́ lọ mọ́sáàsì pọ̀lú bẹ́ẹ̀ náà, wàláhì ilé ẹ̀ ṣàǹfààní fún pé kíni kó kírun ní ju mọ́sáàsì lọ. Ànábì a máa ń kírun yaqra bi ummil kitab wa surati ma'aha, máa ka súra pọ̀lú nínú rẹ̀ fi rak'atayn al-ulayayn, rákàrà méjì alákọ̀ọ́kọ́. Ẹ̀rí ànábì máa ń kà bẹ́ẹ̀ ni. Ẹ̀rí min salati zuhr wa salati al-asr, àkókò zuhr ni, àkókò Asr ni. Wa yusmi'una al-aya ahyan, ìgbà míì ẹ̀rí àwọn àyà mi máa ń jáde tí ànábì máa ń jẹ́ àwọn máa ń gbọ́, ẹ̀rí máa ń jáde. Wa kana yutil fi rak'ati al-ula, ànábì a máa ń pẹ́, a máa jẹ́ kí rákà alákọ̀ọ́kọ́ kó pẹ́, ẹ̀rí kó gùn díẹ̀, máa ń jẹ́ kó gùn, ẹ̀rí kó gùn, kó gùn níwọ̀n tún wò sí ni o. Ẹ̀rí nítorí pé gbogbo ohun tí a bá fẹ́ ṣe nínú ṣẹ̀ríà, ó yẹ ká gbìyànjú ká ṣe níwọ̀n tún wò sí. Tó bá gùn nígbà tí yẹn náà wà ó gbó lẹ́yìn tó gùn, àwọn zawul haja, àwọn tí wọ́n wá tọ́wọ́n ní káwọn àwọn fẹ́ gbé bùkátà kan ládùúgbò náà, wọ́n sì ti ń pè wọ́n kó wọn tètè yọ kó àwọn ilé gbogbo a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ wo tí wọ́n mọ́ tiwa tàbá ń kírun. Ok. Nínú ohun tí a tún tàrí láti ṣàlàyé fúnra wa, rọ́tíbàtù zuhr, àwọn náfìlà tí a máa yàn fún ìrun zuhr. Nígbà tí a bá hadithu Ummu Habiba radiyallahu anha, Ànábì ó ní anna ratiba az-zuhr arba, ay wa rak'atani ba'daha. Ay ìrun tí a máa ń kí fún zuhr síwájú rẹ̀ mẹ́rin ni, lẹ́yìn rẹ̀ méjì ni. Wa anna man hafaza ala sunani rawatib bana Allahu lahu bihinna baytan fil janna. Ẹ̀yí bákan náà gbogbo ẹni tọ́lọ́run bá ní pé kó dún nímọ̀ láti máa mú súnà yìí wá, àwọn rawatib ẹ̀rí méjì síwájú ìrun alfajari, mẹ́rin síwájú àyílà, méjì lẹ́yìn àyílà, méjì lẹ́yìn magribi, méjì lẹ́yìn lìṣáì, tí ń jẹ́ 12. Ànábì ní bana Allahu lahu bihinna baytan fil janna. Ọlọ́run tàtàrí àwọn náfìlà yìí, Ọlọ́run ó kọ́ ilé kan sínú ọgbà àlìjánà fún. Ẹ̀rí wà fi hadith Aisha radiyallahu anha, ó wà nù hadith Aisha tí ń sọ fún wa pé Ànábì ní ó ní anna nabiyya la tada arba qabla zuhr. Ànábì ò ṣe kíni, kì í fi rákà mẹ́yìn ilẹ̀ tí ó yàn síwájú kíni kó tó kí zuhr. Imam al-Bukhari olùkọ́ àgbàdàgbà hadith náà fún wa. Ìyàwó mùsùlùmí, orílẹ̀ àlà ń bẹ fún wa o. Mùsùlùmí gbọ́dọ̀ pọ̀ nínú náfìlà ni. Ó ti kí wọ̀ràn yà, ó gbọ́dọ̀ pọ̀ nínú náfìlà ni. Ó sì gbọ́dọ̀ mọ bí Ọlọ́run ọba tààrà lé gbogbo ṣe. Mùsíbà, àdánwò kìí ṣe ká ní pé kò ní kàn wá nígbà lópin ìgbà tá ti bẹ́lẹ̀ ayé, gbogbo ara ti wá gbádà rẹ̀ tí ò sí tàbí ṣùgbọ́n. Àmọ́ àwọn kan tó padà sọ kí òkè ìṣòro yẹn kó padà ṣe kí ni, kó padà di pẹ̀tẹ́lẹ̀ ni. Kí yẹn pọ̀ lẹ́ni tó mọ̀ ká Qur'an, kó pọ̀ lẹ́ni tó mọ̀ ṣe kí ni, ló mọ̀ ṣe dhikr nígbà tí bá ń bẹ lóhùn nìkan, kó pọ̀ lẹ́ni tó mọ̀ yẹn náfìlà, kó sì pọ̀ lẹ́ni tó ṣe ká ní pé kí ni, gbogbo ìgbà wo ìmọ̀ wá dúró de ìrun ni. Ẹ̀rí ìmọ̀ wá dúró de ìrun mọ́sálásí ni. Oríire ni fún mùsùlùmí kó mọ́ dúró de ìrun mọ́sálásí, oríire ni. Ẹ̀rí ìdán ìrun tí a padà wá rí, minan nas man yatahawan fi salati zuhr. Àwọn èèyàn wọn ní àkólé kan, wọ́n mú ní ìkan ṣẹ́ńpẹ́lẹ́, ìrun tí ò tó kan salatu zuhr. Ẹ̀rí láàrin àwọn tí ń jẹ́ àwọn ìrun tó kù wọn kàkún. Ẹ̀rí sábà kí ni iṣẹ́ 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 sọlọ́mí du ẹrú. Iṣẹ́ ò ta àtàrà olómi látara iṣẹ́ kò mọ ìdí tí ọba dẹ́dà fi dáhùn. Ṣọba dẹ́dà dẹ́ nítorí iṣẹ́ ni àbí nítorí kó fi wá jọ́sìn fọlọ́run ọba.
A wá fi ìrun lẹ̀ nítorí ibiṣẹ́, a fi ìrun lẹ̀ nítorí ọjà, jàmá mùsùlùmí. A ò fi ṣtìmá àbí àpéjọ, ẹ̀rí àpéjọ. Àwọn tá ló lọ péjọ pẹ̀lú wọn, àwọn tẹ́ ń sọ̀rọ̀ òṣèlú lẹ́ ń péjọ. Ṣé àwọn tá ń sọ̀rọ̀ òṣèlú, ṣé wọ́n dìde wọ́n kí wọn lákòókò tí ìrun tó? Ẹ ìwọ fẹ́ á jókòó bẹ̀, ìwọ mùsùlùmí ó jókòó bẹ̀. Tó bá jókòó, báwo ló ṣe ṣe ètò ìgbésí ayé ra rẹ nígbà tí òun bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ẹ àwọn mùsùlùmí tó ṣe ká pé ni ó ráyé sá, mùsùlùmí tó ṣe ká nílò pé ó pàtàkì ẹ̀sìn yẹn, ṣé ó fẹ́ ìjókòó tí wọ́n ń jókòó ni ẹ̀? Ìjókòó tí wọ́n ń jókòó ni ẹ̀, ìjókòó irọ́. Kọba dẹ́dà kó ṣọ́ wa. Ẹ̀ nam ìṣtìmá, àwọn àpéjọ, ẹ̀rí wọ̀yùdọ́yẹ̀ jama, àtàrà àwọn àpéjọ, àtàrà iṣẹ́, ẹ̀rí èèyàn ó máa ṣe kí ni, èèyàn ó máa ra ohun tí ń jẹ́ jama láre, èèyàn ò ní kí ohun tí ń jẹ́ zuhr lọ́pọ̀ ọgbà fil masajid, ní àwọn masáàsì, àwọn fi musalla wazifatihi, àbí kó ní ohun bíi tí ó gbé máa ń kí ìhun tá gbé máa ń papọ̀ tá máa ń kí ìhun tí òun bá ké, tí ó bá tó, kì í ṣe mọ́sáàsì, àmọ́ tí òun bá tó, ẹ̀rí wọ́n yẹ kí gbogbo òun bẹ̀ mẹ́ tí òun bá tó, wọ́n gbìyànjú wọ́n papọ̀, wọ́n ṣe kí ni, wọ́n kí wọn níbẹ̀. Ẹ̀ wa kana bi imkanihi an yatawaqqafa an amalihi wajtima'ihi ila ma ba'da as-salah. Ẹ̀rí ìwọ̀n tí ó nẹ́tọ̀ fún mùsùlùmí tó fẹ́ pàdé Ọlọ́run ba lẹ́sẹ̀ ògbèjì, tí sì ń wo ire ilé ayé, tí ń wá kí ọ̀run sunwọ̀n fún, nígbà tí àkókò òun bá tó, èyàn ó gbé kalẹ̀ ni. Kí ló fi dá wa lójú pé iṣẹ́ náà tó ń parí, ẹ̀mí ò ní gbọ́ kó tó ṣe kí ni, kó tó parí? Ìgbà tí kìí ṣe pé ẹ̀mí yìí báyìí ń bẹ lọ́dọ̀ wa, ọwọ́ akọ́lẹ̀ mi wà. Fallah subhanahu wa biyadihi al-arwah, àwọn ẹ̀mí wọ́n ń bẹ lọ́dọ̀ ọba dẹ́dà. Bí tó bá ṣe ọba dẹ́dà ló padà yìí, ẹ̀rí bí tó bá ṣe ọba dẹ́dà ló padà ṣe ẹ̀rí. Nam, a gbọ́dọ̀ gbìyànjú, à ń bẹ́ bí iṣẹ́ ni, à ń bẹ́ bí ìkan ni, gbogbo wòyewo bí tí a bá wà, ẹjá gbìyànjú, ẹjá gbé tí Ọlọ́run ọba síwájú. Ẹ̀rí àwọn iṣẹ́ yìí tá à ń ṣe, ẹ̀tọ́ ni ká dá dúró. Àwọn àpéjọ tá wà á díẹ̀, ẹjá dá dúró ila ma ba'da salah, dẹ̀yìn irun. Ẹ̀rí wa dhalika khayrun lahu wa aska, èyí ní fi ń dára fún ọmọ èdè ènìyàn, òun ní sì fi ń fọ mọ́, ní ń fọ ohun tí ń jẹ́ ọkẹ́ ẹ̀ mọ́. Ẹ̀rí Ọlọ́run ní qad aflaha man tazakka. Ẹ̀rí qad aflaha man tazakka, oríire, ẹ̀rí ọ̀là fún gbogbo ẹni tó ṣe ká pé man tazakka, aslu ẹ̀ àwọn afámi tó man tazakka aw man akhraja zakata al-fitr, ẹ̀rí ìdání tó fọ́rẹ̀ mọ́, ẹni tó kí nǹkan pápá lára wọn náà fọ́rẹ̀ mọ́, ẹ̀rí fọ́rẹ̀ mọ́. Wa dhakara isma rabbihi fasalla, ẹ̀rí ó sì ṣe ìrántí ọba dẹ́dà, ó ṣe ìrántí orúkọ ọba dẹ́dà, ó sì kírun fọba dẹ́dà, ó mọ̀ pé Ọlọ́run ọba ló dáhùn. Ẹ̀rí nítorí pé àdìọ́kọ̀ mi dínà, òun kọ́ lòun dára tòun, ẹ̀rí ọba kan ló dáhùn, ọba yìí ó sì pa wọn láṣẹ, òun sì lẹ́tọ̀ọ́ láti tẹ̀lé òfin ọba dẹ́dà kí láyé fi lè dára fóun, kọ́ fi lè sunwọ̀n fóun. Ẹ̀rí wa kam min amalin ansa sahibahu zikra, yani zikra Allah ta'ala. Mélòó mélòó iṣẹ́ sọlọ́mí di pòkì, iṣẹ́ sọlọ́mí di kèfèrí, iṣẹ́ sọlọ́mí débi pé kò àtẹ̀mọ́ pé mùsùlùmí ni, ìgbésí ayé kèfèrí nílò àwọn tí ń bá ṣiṣẹ́, nítorí pé àwọn tí wọ́n sọ dèèyàn nìyẹn lọ́dọ̀ tiẹ̀, ó yí pé àwọn tán sọ wọn dèèyàn nìyẹn. Ẹ̀yí tí ò bá sí àwọn eléyẹn, kò sí kankan. Ó kó wá ń sìn àwọn eléyẹn gan, ó fi ọba dẹ́dà ọba tó dálẹ̀ wọ́n sìn. Ọ̀nà tí bí ń sìn wọn ni pé ìwọ̀n tí wọ́n ń ṣe ó tọ̀nà kò tọ̀nà, ó ń sà ń bá wọn lọ kí àwọn akú lérè yìí ni jàmá mùsùlùmí, àbọ̀ ló fẹ́ jẹ́ fọ́lọ́run bàbá dẹ́dà. Ẹ̀rí wa kam min amali ansa sahibahu zikrallah, mélòó mélòó ta fẹ́ kanu iṣẹ́ àwọn èèyàn mi yà, ẹ̀rí àtàrà ìyàwó tó lómi fẹ́, iṣẹ́ tó lọ rí, ó kó rẹ̀ sí wàhálà. Ẹ̀rí àwọn eléyàn ló pọn lójú, ó wà lọ fẹ́ ìyàwó kèfèrí, ìyàwó kèfèrí bímọ kalẹ̀, gbogbo àwọn ọmọ ń lọ ṣọ́ọ̀ṣì. Ìgbésí ayé nìyẹn, ìgbésí ayé tó burú, ìgbésí ayé tó burú, tó burú jáì. Subhanallah al-karim. Ìsán àṣẹ àtàràṣẹ, àwọn èèyàn wọ́n gbàgbé ìrántí Ọlọ́run, wọ́n gbàgbé ohun tó tọ́ kí wọ́n ṣe. Ẹ̀rí Ibn Umar radiyallahu anhu ó gba ọjà kọjá. Ìgbà tó gba ọjà kọjá, wa qad aghlaqu hawanitahum. Àwọn ọ̀pọ̀ nínú wọn tí wọ́n ti ń jẹ́ ọjà wọn, wọ́n tí wọ́n ti ń jẹ́ bùtíkì wọn, ṣọ́ọ̀bù wọn. Ẹ̀rí gbogbo wọn lọ sí masalasi, wa qamu liyusallu fi jama'ati. Èyí náà ni aṣàfẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Yorùbá. Yorùbá bá ń pàtẹ́ bí masalasi ń bẹ, bí masalasi ń lọ lọ́tọ̀ ni, ọjà ń lọ lọ́tọ̀ ni. Ẹ̀rí èyí náà wọ àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn tí wọ́n ń ṣe lédè wa, èyí tí ń farí nínú wọn, èyí tí ń mú bàtà tí tó yẹ pé òun bàtà ní í ṣe nínú àwọn tí wọ́n kù ní agbègbè tí wọ́n wá sọ́dọ̀ wa bí tí wọ́n wá ṣiṣẹ́, tí wọ́n bá lọ, tí wọ́n bá gbọ́ pé àkókò òun tó báyìí, wọ́n sì yà, wọ́n sì kírun. Èyí ní ò sínú ìran Yorùbá. Ìran Yorùbá, èyí ní ò sínú ẹ̀. Ẹ̀rí níbi pé ká sin Ọlọ́run ọba tòótọ́, kí bẹ̀rù Ọlọ́run ọba wà lọ́kàn, ẹ̀rí kò sí, kò fẹ́ẹ̀ sí nínú ọ̀ràn wa. Àbí ká pé olùṣòwò ní ẹ̀yìn, ó sì ń kírun ní àkókò nǹkan ò gbọ́dọ̀ lọ báyìí, ń sì ń gbìyànjú ń kí. Àṣàfẹ́kù ẹ̀ lọ́dọ̀ wa, àṣàfẹ́kù ẹ̀ lọ́dọ̀ wa. Àwọn tí wọ́n ń ta dàbíndò yìí, tí wọ́n ń gbé sọ́wọ́, ń gbé sọ́tún, ẹ̀yìn báwo làlùbáríkà ò ní wọnú ìgbésí ayé wọn? Àlùbáríkà wọnú ìgbésí ayé wọn. Àwọn ọmọ ṣe ká pọ̀, ká fẹ̀, ká tóbi, ká ṣe gbá, ká ṣàwo, ká gbé mọ́tò, ká wọṣọ tó dára, òun làlùbáríkà ni. Òdì àlùbáríkà làwọn mọ̀, èyí ní òdì àlùbáríkà ni. Òdì àlùbáríkà ni. Àlùbáríkà wà nínú ìgbésí ayé wọn. Kò sí wọn tí wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ mọ́sáàsì, wọ́n sì kírun. Èyí ni yóò wà nínú àárín wa, ó wà láàrin àwùjọ wa. Ẹ̀rí ìdán Ibn Umar ó gbọ́ ọjà kọjá, ó wá rí ọ̀pọ̀ nínú wọn, ó rí gbogbo wọn tí wọ́n ti ń jẹ́ bòtíkì wọn. Ẹ̀rí wọ́n lọ kírun jàmá. Wàkọ́ọ̀lá fi wọ́n sọ bá pé wọ́n sọ bá wọ́n ti gbólóhùn ọlọ́pàá ti sọ pé hijalun, àwọn kan nínú àwọn ọkùnrin, la tulhihim tijaratun wala bay'un an dhikrillah. Ẹ̀rí tó já sí pé kí ni ọjà tí wọ́n ń tà, ẹ̀ àtàrà kò ní kó ìtànjẹ bá wọn. Ẹ̀rí kò ní mú wọn pé láti lè má pe Ọlọ́run, ẹ̀rí láti lè má kírun ní àkókò, ẹ̀rí kan pe Ọlọ́run, wa iqami salah, ẹ̀rí wa ita ìzàká, àbí kí wọ́n yan zàká. Ẹ̀rí yakhafuna yawma tataqallabu fihil qulub wal absar, wọ́n páyà ìjọ́ gbé dàlkìyàmà. Ẹ̀rí ìjọ́ gbé dàlkìyàmà èyí tí wọ́n ń ṣe yí báyìí tí ò sí tàbí ṣùgbọ́n ọba Adẹ́dàá ó padà san wọ́n ní ẹ̀san tó bù háyà. Ẹ̀rí látara àwọn tí wọ́n padà ṣe san ló sì lékún ọlá fún wọn nílé ayé, ló sì wá ṣe ìdẹ̀ra fún wọn léyìí tó ṣe ká ní pé àwọn gan wọ̀n kan wákàtà. Gbogbo ẹni tó bá ti fi ìkànlẹ̀ nítorí tọ́lọ́run ọba dẹ́dà, tó ṣe ìkànlẹ̀ nítorí tọ́lọ́run ọba dẹ́dà, ọba dẹ́dà ló ṣe àdìpẹ̀lẹ̀ ẹ̀ fún, wàláhì, tí ò sí tàbí ṣùgbọ́n. Èyí tí a wí náà, kọba dẹ́dà kó ṣe ní àtẹ́wọ́gbà fẹ́mi àtẹ̀yìn. Ẹ̀ ibi tí a bá ti rí wí, a bá wí ẹ̀ tó sì bá a mú, ká mọ̀ pé famina Allahi àti ọ̀dọ̀ Ọlọ́run ọba ni. Èyí tó bá kó káàtó, àwọn èṣù náà wà ní kọba dẹ́dà kó fi ìjà kó yá fi wa, kó má fi wá lẹ̀ báyìí, ọlẹ́kùn méjì kó sì tún wá ṣe síwájú kí a tó lọ. Àfi dídá àkókò yìí, àfi kí gbogbo àwọn ọmọ ya tí wọ́n bẹ ní iléeṣẹ́ wa Sunna TV bí Ọlọ́run mọ́ṣá wa pọ̀lú yìí, ọlẹ́kùn méjì ọlọ́jẹ́ kan ṣọ. Èyí tí ń dára náà kọ́, mọ́ṣá jò dára kalẹ̀. Èyí tí mẹ́rẹ̀ náà kọ́, Ọlọ́run mọ́ṣá bá yí padà sí rẹ̀. Àwa ń fi dídá tó a fi ń tọ́ fáwọn aṣíwájú wa bákan náà tí Ọlọ́run ní kí wọ́n máa gbé ètò yìí, ẹ̀yìn tàfi Ọlọ́run lò wọ́n sábàbí tí ẹ fi ń rí wa, tẹ fi ń gbọ́ àwọn ètò wa lọ́lọ́kan ọ̀jọ̀kan. Àwọn Alhaji wa Abdulrasaq àti Haji Musa, Ọlọ́run mọ́ṣá bá alákèésí ilé tí ó ní agbá. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Allahu akbar,